Àwọn lẹ́yìn ràn ọmọ ṣubí. Àwọn lẹ́yìn forí bẹ́ ọmọ ṣubí. Ooo ṣubí. Tẹ́ bá rí wọn, ẹ yàgò. Ọmọ ṣubí. Ọ̀tá kékeré kò lè ṣọ̀rẹ́ ojú. Ìjàpá sọ pé inú àwọn ò sún. Ẹni bá ti rí á ti mọ̀ pé kò dáa. Iná fojú ilé kan. Ooo ṣubí. Tẹ́ bá rí wọn, ẹ yàgò. Ọmọ ṣubí. Ọ̀tá kékeré kò lè ṣọ̀rẹ́ ojú. Ajá torí ní tó jùrù, tó bá rí ní tó gbó, ó yẹ ká fura. Pàṣẹ fura, pàṣẹ já, ajá fura, ajá jìyẹ. Onílé tí o bá fura, o lè ní oko. Ọmọ ṣubí. Àwọn lẹ́yìn hàn ọmọ ṣubí. Àwọn lẹ́yìn forí bẹ́ ọmọ ṣubí. Ooo ṣubí. Tẹ́ bá rí wọn, ẹ yàgò. Ọmọ ṣubí. Ọ̀tá kékeré kò lè ṣọ̀rẹ́ ojú.
Ọlọ́run Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run Mákà Mádínà, Ọlọ́run Kaaba, ṣàánú mi lórí ọ̀rọ̀ Gàníyàt yìí. Ẹ má jẹ́ n fojú sunkún ẹ, ẹ má jẹ́ kí n wá tì. Lóòótọ́ ọmọ palẹ̀ ni, ẹ bá mi rọ̀ lọ́kàn, ẹ bá mi jókòó sí òkun ààyè, ẹ bá mi rọ̀ lọ́kàn, ẹ bá mi rọ̀ lọ́kàn. Mo bẹ̀bẹ̀ Ọlọ́run mọ́mọ́, ẹ̀rù ńlá ọjọ́ kan tí mo ti ṣe dáadáa níwájú yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi yí ọmọ yìí padà sí dáadáa, ẹ bá mi yí padà sí dáadáa. Ẹ rò ó pé mi ò ní ẹnì kankan tí mò ń sin àfi wọ Ọlọ́run Muhammad sallallahu alaihi wasallam. Ẹnì kan ni mò ń pè láàárọ̀ lọ́sàn-án lálẹ́, mi ò lẹ́nì kankan àfi yín. Ẹ bá mi yí ọmọ yìí padà, ẹ jẹ́ kó jáde dùnú ọmọ fún mi, ẹ jẹ́ kí n jèrè ọmọ yìí, ẹ jẹ́ kó rí bá ti ṣe kó rọ́nà gbígbà. Ọlọ́run, mo ké pè yín, ẹ bá mi sọ ayé Gàníyàt, ẹ bá mi sọ dẹ̀rọ̀, ẹ bá mi sọ dẹ̀rọ̀. Ọlọ́run Muhammad sallallahu alaihi wasallam, mo ké síwájú yín lèmi, ẹ bá mi sọ ayé ọmọ yìí dẹ̀rọ̀.
Ẹ tí mo ti já tíkẹ́ẹ̀tì lórí ìta mẹ́ta yìí kẹ́ pa ẹ padànù. Ó yá já tíkẹ́ẹ̀tì. Ó yá ó jà. Ẹ lọ. Ẹ lọ ẹ lọ ẹ já ẹ lọ ẹ. Àlàyé kí ló ṣẹlẹ̀? Ẹ já ẹ lọ ẹ já ẹ lọ ẹ já ẹ lọ. Wọ́n sọ́kọ́ dìímú jíyà mi dìímú dìímú.
Ọmọ mi wá bí lánàá tí mo fi rẹ tó
Irọ́ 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 èèyàn mi ni ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ. Ẹ jẹ́ kó máa lọ.
Ọjà mi lọ́wọ́ lánàá o. Ọjà mi lọ́wọ́ lánàá.
Ẹ jọ ta lọmọ lẹ́yìn náà? Èmi ò mọ jẹ́rìí yóò lálẹ́ wù ní o.
Níbo ló ti lálẹ́?
Mo rò báyìí lẹ fún láyè ni.
Ní bíbá. Kọ́lé jọ.
Ẹ jẹ́ kó ṣe kó dànù lọ kẹ́ kó ṣe dànù.
Jọ ta ni yé ẹ bíbà?
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ẹ̀dẹ̀ ń dárúkọ ìyá mi, ṣé mo gbé ìyá mi wá tajà ń sọ?
Àbórí ìṣẹ̀lẹ̀ ìní ṣé Jesus Christ àwọn lò ó wọnú sílẹ̀ ni.
Àlùbáríkà tí a tọ́lé ẹni tí ò sùn ọ̀sẹ̀.
Ọmọ yá ti wá. Èmi ló ń ṣe báyìí sí. Ẹni sọ̀rọ̀ ṣó mọ̀ mi.
Kò dáyọ̀ mọ̀ kò mọ̀ bàdó o.
Kò mọ̀ yá ti wá ní. Nítorí pé fine girl ni ẹ o. Tó bá ṣe bẹ́ẹ̀ mo mọ nǹkan tí mo máa ń ṣe ọ̀rẹ́ náà máa dé o.
Tó bẹ́ẹ̀ dárúkọ ìyá mi ló bí mi nínú, ẹ má bínú.
Ṣó mọ nǹkan fine girl ni ẹ? Ṣé o rò pé fine girl ni ẹ? Jọ ta ló gbé bíbá ẹ fún ẹ?
Ṣé máa lẹ́ẹ̀mọ kọ́ mi ni?
Ta ló kọ́ wèrè?
Ṣọ́kọ ní yà sẹ́yìn 1,000.
Ó yà mí lẹ́nu, ká lọ́kọ̀ wèrè.
Kò yé mi.
Ẹni sùúrù ẹ kà bẹ̀rẹ̀.
Sọ̀rọ̀ sókè jàre.
Ta lọ́kọ ẹ?
Ayé òjì máa bàjẹ́ ni.
Ọkọ̀ ṣìngọ́ọ̀mù ìyàwó sùn.
Olórí olórí olórí, iṣẹ́ kí mo máa ń sọ fún yín. Tí wọ́n ti fọ́fọ́ jù mo ti fọ́kọ̀ Ọlọ́run.
Ó yá, má palẹ̀ mọ́.
Ẹ ní sùúrù, gbogbo ẹ̀kọ́ la ariwo sórí tábà máa fi lọ, tábà máa fi mi ìfẹ́ rí gbogbo pàǹtí eré mi báyìí.
Yóò gbogbo wẹ̀rẹ̀. Kí ló ń ṣe ẹ́?
Ọmọ ṣubí rè o. Ọmọ ṣubí.
Ọtí àtìgbà tí mo ti dé orí támákì ìyá ò jẹ mí báyìí rí o. Wọ́n dẹ̀ ló fà á. Àjọ tí mo dẹ̀ ti dé gáréjì ìyá yóò jẹ mí báyìí rí. Àwọn girls kókò wá from nowhere ni wọ́n náà fẹ́ gbowó lẹ̀. Èmi ò lówó lẹ̀ tí mò ń san bì pé torí pé kí ni ọ̀gá yín mò ń fẹ́, aláyé yín mò ń fẹ́ nínú ọgbà yìí. Wọ́n bá ní kò jọ pé ta ló ń jẹ́ òjì, ayé òjì máa bàjẹ́, òjì máa ṣe orí burúkú ni. Pé tí bá ti sanwó ipe kí kúrò níbí lẹ́jẹ̀ bá wọn máa gún mi lójú, wọn máa gún mi lẹ́nu, wọn máa gún mi nídìí.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Èmi ò mọ orúkọ kan nu wọn ìkan. Ó dà pé ẹni tó lead wọn wá gangan yẹn, ó ní wọ́n ní Gani ya gíràn. Mi mọ̀ rí.
Ọmọ yìí gé. Ọmọ Gàníyà ìṣá. Àwọn olóòbùkún ni Gàníyà gírin, òun tún ni.
Ó kẹ́ ẹ mọ̀.
Gàníyà ìgé.
Orí ẹ̀yin gan ló lórí burúkú.
Èsì ọ̀gá.
Ìyàwó mi sọ̀rọ̀ lẹ́ǹsìn, kò sí nǹkan kan tẹ fún lẹ́sì. Tó bá jẹ́ yín ló wá bá ń támákì tí mi ò sí ń bì, mi ò rí nǹkan kan tẹ fẹ́ ṣe.
Ẹ mama, ẹ jọ torí ti Ọlọ́run. Ṣé nígbà tí ẹ sọ fún wọn wípé ẹ mọ Jésù Kristi Buhari, kí ló sọ?
Kí lẹ̀ ń sọ yìí? Àwọn èèyàn ń sọ fún níbẹ̀ pé ìyàwó òjì lọ, ẹni tó ń bá sọ̀rọ̀ kí ni kò dá anybody lóhùn, ó lọ́ọ́ máa gún anybody pa ni. Mo ní ìyàwó òjì ni mí.
Ọjí tí wọ́n tó ní disciple.
Ọmọ Jésù tiwa.
Ọ̀gá wa kàdá kàdá fún
Ẹgbẹ́ sáwọn ẹyin wèrè. Ó dà, kí la fẹ́ ṣe sí?
Àlàyé ẹ ṣé àwálẹ̀ lọ bá mélòó lára rẹ̀ kàdá fún.
Ẹ jọ, kí ni ká ṣe fún un?
Bàbá, kọ́ tí mo lè sọ sí ni pé ẹja pa. Tàbá pa tó bá ti kúrò lórí támákì bá wa, àwọn máa jẹun lọ ni.
Kúrò ńbẹ̀.
Ilẹ̀ alẹ́ gbà wá tó ti yé yín.
Olórí burúkú ni. Tí mi ò bá sí lé, ẹ ò lè dá támákì tó. Ṣé bóbìnrin ni obìnrin àtẹ̀yìntọ̀? Ṣé bóbìnrin ló jókòó tì mí? Ẹni kẹ́ lọ pa, ìwọ ní kẹ́ bá wí, ìwọ ń sọ owó tòwórò. Kí ló fún yín l'assurance pé èyí tó jókòó tì yín kò lè dalẹ̀ mi tó bá dọ̀la?
A ò jí èmi láàrin àwọn ọmọọṣẹ́ mi.
Kò ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Ìyá wa.
Number one, kò ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Ìyá wa.
Gbẹnu sọ́hún.
But nǹkan tí èmi ń sọ gangan ni pé títọ́mọ yẹn ti pọ̀ jù bàbá.
Gbẹnu sọ́hún.
Ok.
Finance. Ó dà mí ní ṣe yẹn Síkírà. Nǹkan tèmi á ṣe ń sìn ni pé màá jẹ́ kó yé pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó nǹkan tó yẹ ká yọ àdá sí. Tẹ̀lé mi. Ẹ máa yanjú owó mi.
Àlàyé ṣe. Tẹ̀lé mi sẹ́. Àwọn yóò ká lọ yàrá ìyá ẹ̀ mélòó lára ẹ̀. Ẹ máa fọ̀ lórí ìta wà wà yìí.
Ọmọ ṣubí, ọmọ ṣubí, ọmọ ṣubí. Ọmọ ṣubí rè o. Ọmọ ṣubí. Ọmọ ṣubí. Ọmọ ṣubí. Ẹni bá bẹ́ṣù jẹun. Ṣíbí ẹni láti gùn. Ẹni bá máa mọ́ bọ̀. Àkọ́kọ́ ṣe bí ọbọ̀. Ẹni bá máa pè Mushin. Ṣe láfẹ̀yìn. Ọmọ ṣubí rè o. Ọmọ ṣubí. Ọmọ ṣubí rè o. Ọmọ ṣubí.
Ẹ̀yin girls, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Aláyé ti gbọ́. Ta ló ṣerú eléyìí báyìí? Ta ló ṣerú eléyìí? Ẹni wò tán gbogbo yín. Wọ́n ti fẹ́ ṣe pọ̀ tó máa jẹ yín one by one ni.
Irú àlá burúkú wo lélẹ̀?
Torí àjànàkú èyí ṣẹ̀rù ọmọdé kò kí n tán lára wèrè kó má kú òyì. Àwọn lẹ́yìn ká àwọn aláyé ọmọ ṣubí kò ṣe farawé. Ẹni bá bẹ́ṣù jẹun ṣíbí ẹni láti gùn. Ẹni bá máa mọ́ bọ̀ àkọ́kọ́ ṣe bí ọbọ̀. Ẹni bá máa pè Mushin ṣe láfẹ̀yìn.
Gbogbo ẹni tó bá ń porí mi láì dáa, gbogbo àlábí lórí mi, gbogbo ìran bí lórí mi, gbogbo ẹni tó bá ro kúrò mi, igbe rárá làrá ń ké wọlẹ̀, igbe rárá kó máa sunkún nílé wọn, kẹ́kún kó máa bá wọn, ohun ẹkún ohun òṣè kó máa bá wọn nínú ilé wọn.
Ọmọ ṣubí. Ọmọ ṣubí. Ọmọ ṣubí. Ọmọ ṣubí. Ọmọ ṣubí rẹ o. Ọmọ ṣubí. Ọmọ ṣubí. Ọmọ ṣubí. Ẹni bá bẹ́ṣù jẹun ṣíbí ẹni láti gùn.
Ẹ ti rí sí pé mi kì í disappoint iṣẹ́ rí pé mi disappoint bá.
Ah ah. Nígbà tí ì ṣe pé first project àwọn kọ́ máa ṣe nìyí, ẹ ó kàn jẹ́ pé ẹ ní bá mi, ẹ bá mi jára mọ́, ẹ bá mi jára mọ́.
Sẹ́yìn náà bá observe sẹ́rí pé iṣẹ́ ń lọ, so a dúró lórí ẹ̀ rárá.
Ẹ mo rí, but ẹ bá mi jára mọ́ kó tètè.
Kò sí problem, sir. Okay, sir.
Nice job.
Àdé máa bá a sọ, á máa ṣe bí olórí burúkú.
Ìgbà ẹ̀ rọrùn.
Bóyá ṣe ń jọ ẹ̀ náà nìyẹn o.
Ọ̀gẹ̀dẹ̀ ti fún gbogbo wọn chance.
Ó ti bẹ̀rẹ̀ wèrè lẹ́nìí.
Ẹ̀lẹ́ ti fún wọn chance.
Wọ́n ralẹ̀ àgbà kankan.
A máa dojú orí.
Wọ́n ṣe foundation àgbà elite.
Ìyá o.
Wọ́n ṣe lintel àgbà. Wọ́n bẹ̀rẹ̀ tún mú kàn. Wọ́n wá ń gùn.
Ọwọ́ tẹ ti fi mú wọn ni.
Ẹ dúró síbẹ̀, ọlọ́ba kì í fòkòrò eyín bọ́ kankan.
Ajé.
Ẹ má fọ̀. Wọ́n máa fi lùyọ̀ bí mẹ́rin sí lọ́rùn.
Ẹ̀yin lẹ fún wọn chance ọlọ́run, ẹ̀yin lẹ fún wọn chance.
Sọ́rùn kọ́ sẹ́sẹ̀ kú dànù, ẹ mọ̀ bó ṣe ń lọ.
Wọ́n fẹ́ kú ni.
Orange man wá ń bí orí ẹ̀ sì tà. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ìrò kí ló tún dé náà?
Pẹ̀lú àwọn wà kó lóbi sí lélẹ̀.
Yóò ya ẹ̀rù.
Kí ló kàn ń pẹ̀lú gbogbo orí títì? Wá, kí ló ṣẹlẹ̀ lórí bí gbogbo? Èmi ò láìkẹ́ orí à bàbá gbẹ́jà sí o.
Ṣòro báwo ló ṣe máa ń ṣe báyìí?
Ṣé bí bàbá yẹn, ṣé bí báwo gan-an? Ṣé mo lọ́nà mi làbí mo lọ́ jẹ mí ni?
Kò yé mi bàbá mi.
Ṣé mo ní wọ́n mọ̀ fi ń jẹun ní wọ́n wẹ̀rẹ̀?
Kò yé mi.
Màá bí gún ojú ẹ o. Kí ló ṣẹlẹ̀ ta làwọn ta ni bọ́gà ta ni ṣígbọ̀n bí?
Engineer, ṣé o settle àwọn guys ni?
Ẹ wọ ẹ má dá sí o.
Kò sẹ́tọ̀ wá. Wá jẹ́ kó yàrá sí kó mọ̀ ìta fẹ́ sọ. Kó lọ lọ́jọ́. Àlàyé àlàyé gbà kò sẹ́tọ̀ àwọn ará jẹ́ kó já ẹ̀. Ilẹ̀ yìí a máa gbó lórí ẹ̀. 200K la lè máa gbà.
200K.
Yes.
Hello, Gania, Gania, báwo? Ibo ló wà? Ẹnjìníà ni náà. Wò sáìtì yẹn, sáìtì tí mò ń kọ́ lọ́wọ́ yẹn, tètè máa bọ̀ ń sìn o. Àwọn bọ̀bọ̀ sìró ẹ̀ wọ́n ń dààmú mi o.
Ṣé mo fẹ́ ra lẹ̀ lówó kí ni?
O ṣe gbà tó lálẹ́ ta ló fún lówó. Gbà tó ṣe foundation ta ló fún lówó. Gbà tó gbé délé ta ló fún lówó. Gbà tó bẹ̀ sí kò ta ló fún lówó. Kí ló ṣe é? Wo gbogbo àwọn tó wà bọ̀ tó máa jẹ́ wọ́n bọ̀.
200 owó kí ni?
Wọ́n jẹ́ wọ́n bọ̀ ìjọba kọ́ lọ́wọ́ àkọ́lọ́ tó bá kọ́ lọ́wọ́ tàbí kí ló ṣe é? Èmi màá láyè wèrè.
But engineer, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe lè?
Kí ló ṣẹlẹ̀?
Èmi ò ráyè o.
Ṣé o settle àwọn guys ni?
Àga sì wèrè wo? Ọ̀rẹ́ bẹ́ẹ̀ sọ ṣe bí pé kí ni?
Ní site mi. Ní site mi.
A ní ẹ máa wọ́n tí.
Ha!
Ọmọ ṣubí rẹ o. Ọmọ ṣubí. Ọmọ ṣubí rẹ o. Ọmọ ṣubí. Ọmọ ṣubí wa ti máa gbọ́. Ọmọ ṣubí. Ọmọ ṣubí yé. Ọmọ ṣubí.
Wá, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Gàdíyá gíràn gíràn gàdíyá àbẹ̀wò nú ẹ̀. Jẹ́ kó rí ẹ lọ pé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ ọmọ kẹ́mi ò ń dọ́dọ̀ ẹ.
Àlàyé gbàgbé jáde yẹn, kí ló ṣẹlẹ̀ gangan? Ọmọ pé mo ti wà lórí ilẹ̀ kó tó di pé wọ́n dé ni.
Ọ̀làwọ̀ èrè wà lórí ẹ̀.
Àjọ òlòdé náà, àkí ló ṣe? Má bá mi sọ.
Sáà ọ̀wọ̀ ṣé kan sórí ẹ̀?
Àkí ló dé gangan náà?
Wọ́n jẹ́ kó rí ẹgbẹ́ mo sọ̀rọ̀ tó ya wèrè yìí. Ọgbọ́n ní gbé jẹ́ kó gbé mi lẹ̀ àwọn bàbá alákù bàbá alákù bàbá ìwò nìyẹn. Ibo ló ti tà, ibo ló ti gbé, ibo ta ló ń bẹ pín tẹ́rítìrì. Gbàgbé kò kàn mí, ó ti gbà kò kàn mí, ó máa tó sọ ni. Double taxation ọ̀nà máa sọ. Wá yẹ káwọn kan yí ẹ. Tí bá ti sọ̀rọ̀, bí tí bá ti dún, jẹ́ kó rí ẹ máa pé. Gàríyá gíràn àbí gọ̀ràn àbẹ̀ òkú ló ń jẹ́ kankan, jẹ́ kí mo wá já ẹ. Ìgbẹ́ òlu egun ẹ tó bá ta ṣe kí ni.
Ó máa
Ó máa kí ni ó máa tìrò.
Ọ̀gbẹ́ni gbàgbé jọ, tí wọ́n bá ń ṣe báyìí, báwo ni bíbá ṣe fẹ́ kún ẹ tó wá hàn yín tó hàn yín, èló gangan ló fẹ́ gbà èló ni Ọlọ́run lélẹ́yìí o.
Ó yà mí lẹ́nu.
Ẹ wo owó kékeré tó jọ ẹ lójú. Kò mọ orúkọ mi nígboro ayé ni. Èmi kan ní ẹgíràn.
Òtítì méjì lórí gbogbo ara rí bí ẹṣin.
Ó nà kó wá ní jẹ́ kò ní jẹ ìyá rẹ̀.
Ó jẹ́
Orí bọ́yẹn ń dún nígbà tó bá mú ẹja tó sọ bòròró gbóná wẹ́, àti tó bá mú mọ́ínmọ́ín tó bá ṣe kí ni ìwẹ́ àbí mọ́ kí ló ṣe àbò lórí burúkú lélẹ́yìn ni ó mọ ọdẹ ìjọ ni ẹ kí n máa sọ bẹ́ẹ̀ ìjọra yín fúnra yín.
Ọ̀gbẹ́ni, kí ló máa ń ṣe ẹ́ gan? Kí ló máa ń ṣe ẹ́ gan? Abẹ́ ìwà rẹ̀ ti jáde.
Àwa ti dé Saudi ni kò yí ẹ, tọ́kì Gaudi rè, àwa ti dé Kútọ́nù ní tọ́kì Kútọ́nù rè,
Kò yé. Bẹ̀rẹ̀.
Ìyẹn jẹ́ sẹ́fọ̀n ẹ̀jẹ̀ fọmọ lọ́wọ́.
ti Gambia lélẹ̀. Ìwọ náà ló máa sọ̀rọ̀ torí ìbílẹ̀ ní owó tí ẹ lọ́ọ́ fi kankan rí àbẹ́rẹ́ ni bó ṣe rí.
Kò yé mi. Kò kọjá bẹ́ẹ̀ ìyá ẹ̀. Ìyá ẹ̀ wà bí o. Inú ẹ̀ kọ́ tó tiẹ̀ rí. Ìwọ ìyá ẹ̀.
Ọmọ ṣúbì rè o.
Ìyá ẹ̀ o ti bí tí bá bínú sí ìyá ẹ̀ náà.
Ọmọ ṣúbì. Ooo, ọmọ ṣúbì rè o. Ọmọ ṣúbì. Ọmọ ṣúbì wa ti máa gbọ́. Ọmọ ṣúbì.
Ṣé ilé ayé ló ń ṣe ìṣá tó ń ṣe bálabàlá báyìí? Ìwọ odindi ọmọ mùsùlùmí, ọmọ alájà jó, kí ló fẹ́ kó máa sọ ní àdúgbò pé ọmọ alájà, àwọn tí wọ́n ti ẹ̀já tí wọ́n ṣe nǹkan kan, ọmọ wọn ò hùwà bó ṣe ń hùwà. Kí ló tó ń hùwà báyìí? Kí ló tó ń yọ mí lẹ́nu?
Màámi, ẹ má wọ, mo máa wà ó.
Ó máa wà òkè. Gàníyà wo, ó ti ń dà mí láàmú o, ó ti ń dà mí láàmú, nǹkan tó lè ṣe ò dá o. Mo ti pè é ní ọ̀sán, mo ti pè é láàárọ̀, mo ti pè é lóru, mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ ọmọ sọ́kùsìyà. Ògbọ́n náà ni ìwọ nìkan lójoojúmọ́ ṣáá. Ṣé ìwọ nìkan ló wà ládùúgbò ni? Ṣé ìwọ ló yẹ kó bá nídìí irú nǹkan báyìí? Ṣé pé kí n fẹnu mi sọ̀rọ̀ òdì sí ẹni? Torí o ti ń dà mí láàmú o, o ti ń dà mí láàmú Gàníyà, ó dẹ̀ ti ń jẹ́ kí mi mọ nǹkan tí fẹ́ sọ mọ́ ṣàlà wọn.
Ẹ màmá ọ̀yà tiwa. Gani Adírọ̀ tiwa.
Gani Atiwa. Òtítì mi tì tí fi gbogbo ara rìn bí ẹṣin.
Tí fi gbogbo ara rìn bí ẹṣin. Àfàrà ṣòwò àyálàyà. Àti ká wà láàfin ẹ̀ ṣó jà tàṣà.
Ṣé ẹ gbádùn?
Màmí má bínú àkọ́kọ́ wa lórí.
Ẹ wọlé, èèyàn tí yín nìkan lẹ mọ̀ pé wà ń bí, ẹ mọ̀ pé lómi wà lórí ìjókòó.
Màmí má bínú akọ̀yé dàda gèsè wa.
Ṣé ẹ kì í bára yín sọ̀rọ̀ ni? Ẹ kàn ń bára yín rìn ṣá, ẹ bára yín sọ̀rọ̀.
Máa ń bára wa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ṣe yẹn ń bára yín sọ̀rọ̀.
Màmí à ń ṣe nọ́mà ọ̀kadà, ẹ má bínú wa.
Ẹ gbẹ́nu sóhun jáde. Ẹ kàn sùn síbì kan náà, ẹ kọrí síbì kan náà, ẹ bára yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ gbọ́ mi o, tí ẹ bá yí wà padà, màá lé yín lẹ́yìn ọmọ mi. Kí ló dé? Mo dẹ̀ mọ̀ pé àwọn òbí yín bá yín sọ̀rọ̀, ẹ̀yin lẹ gbọ́ràn o. Lóbìnrin, kí ni future yín gangan gangan? Ṣé ẹ̀yà bẹ́ẹ̀ rọ Ọlọ́run, ó bright gan hàn gan.
Àwọn ráìsì gan. Sọ́ṣà.
Ṣé ẹ̀yin ronú pẹ̀sẹ̀ máa fọ́kọ rárá? Ṣé ẹ̀rù pé máa bímọ ṣá? Ẹ máa gbà mí o, màá lé yín bí o, tẹ́ bá ti yí padà o, màá lé yín bí òun lẹ gbọ́n yẹn.
Máa bá gíran sọ̀rọ̀ má bínú.
Orúkọ wo lẹ pé yẹn?
Ọmọ ayé ni Ọlọ́run. Jésù ti wà nìyẹn.
Ìwọ ni Gíràn.
Gíran àgíran ni gíran ayé.
Ta ni ń jẹ́ bẹ́ẹ̀?
Àwọn gíran gidi.
Ganiat. Ìwọ ni Gíràn.
Màámi.
Awúsùbíláì minash shaitani rajim.
Màámi, orúkọ tó lọ ń gbòòrò nìyẹn jàre.
Ọmọ mùsùlùmí náà ń pè ní Gíràn.
Ṣé ẹ máa gbọ́ ni? Àwọn tèmi ti bẹ̀rẹ̀ sí ní pè mí nígbà yẹn gíran gíran. Ẹ̀yin tèmi àwọn
Wà á kọ́ ní ká wò bóyá bá yẹn ṣe ń lọ ṣó jẹ́ àtàṣà.
èmi máa ti wà òkè mi lọ́lọ́.
Ṣé ó yá ọmọ oró.
Ẹ lọ múra lọ́wọ́.
Ọmọ oró ṣàgé Ọlọ́run.
Tí o bá dìde ibẹ̀ yẹn, tí bá gbá ẹ ní ojú, tó kọ́ padà sílẹ̀ jàre. Ẹ wò, ẹ mọ̀ pé mò ń kìlọ̀ fún yín. Ẹ máa lọlé. Ṣé rí ojú tí mo dì yìí? Ṣé rí alájà ní lóòótọ́ o, àmọ́ mi wà ókè o. Ṣé rí ojú tí mo dì yìí? Tí ẹ bá bọ́ síta, tí bá fún yín ní èpè àbíamọ.
Màámi, mo láìgbé máa ń ṣe yóò à báwo lẹ ń ṣe báyìí? Ẹ lọ jójú àwọn tèmi àpò.
Èmi jojú àwọn tiẹ̀.
Àmá mi láìpẹ́
Gàníyà, tí ò bá ń ṣe pẹ́ tó ń dùn ẹ̀, máa jójú tiẹ̀ gangan mọ́ ni.
màámi.
Ẹ máa gbà mí wọlé ìdá mi, máa ṣàánú mi.
Àwọn àwọn sọ̀rọ̀ ń gbòòrò ní ìsìn. Màámi ọ̀pọ̀ yín lójú gbogbo.
Ṣé sùúrù ṣe mo ṣe ń jẹ́ tíkẹ́ẹ̀tì lókè ọmọ mi ní ìbàyà yìí o? Aláìmọ̀ ṣe sùúrù jàre. Aláìmọ̀ bọ́lẹ̀ jókòó jàre. Mo máa jẹ́ tíkẹ́ẹ̀tì tí máa jẹ́ padà aláìmọ̀ ṣe sùúrù fún mi. Ẹ wọ́n ní ìrẹ̀lẹ̀ náà. Ọwọ́ òun náà máa lọ fún ọtí náà. Aláìmọ̀ máa ṣe báyìí náà. Àti mo ókè mo ṣiṣẹ́ lánàá mo yàrá pàdé.
Wàhálà aláì ọ̀dùnà bá wà sí wa. Aláì wàhálà ti wà o. Aláì wàhálà ti wà o.
Wà kí ló ṣe lórí ìṣẹ̀lẹ̀? Kí ló dé wàhálà wàhálà olóde fáwọn òbí ẹ? Kí ló ṣe olórí burúkú ẹ? Kí ló dé gan-an?
Nọ́mbà wàhálà ti wà o.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Gàníyà Gínà ti dé o. Ó wọlé pẹ̀lú full squad ní o. Olóògbé wa lè yípa.
Lórí ta. Bàbá ti rẹ́rìn, ayé Gàníyà bàjẹ́. Ayé Gàníyà ti ta, bàbá ti rẹ́rìn.
Aláì bèbí yẹn kálójó wà gan ni o.
Níbo? Dákẹ́. Bàbá wa bí o tún wà lọ dùn o. Gàníyà máa lé bàbá ẹ̀ pa, Gíràn ló máa pa àwọn ọ̀run ẹ̀. Kí ló ń ṣe é gan-an?
Bàbá ọ̀nà fẹ́ wà lálójú yẹn fún yín ni o.
Pẹnu sọ̀hún, àlùjọ wo náà ń lù fún fámìlì ẹ̀? Lórí burúkú obìnrin halẹ̀ mọ́wọ́ àtẹ̀yìntọ̀, o ò dẹ̀ lè bá fa anything, o dẹ̀ ń sáré bọ̀. Ókè o, káfíà àsúnmì pé ó déwájú ẹ̀, ó kilẹ̀, ó lọ lọ́tún. Ṣé ẹ kí wọ́n wá kilẹ̀ fẹ́mi? Ọgbọ́n kilẹ̀ fẹ́mi ni. Ọlọ́run jẹ́ kẹ́ gbọ́n, jẹ́ ó dé. Elébi ló fẹ́ wá bá.
Wọ́n ní mélòó ló pa nígbà tó ń wọlé.
Ó dẹ̀ bìlí pé kí wọn náà kúrò sámà.
Àwọn sílẹ̀ ìdúró tí wọ́n. Àdàkẹ́ yìí. Padà sílẹ̀ ìjọ.
Ọ̀gá yín sọ̀rọ̀ ẹ sún sẹ́yìn. Ẹ sún sẹ́yìn. Bàbá yóò bá sọ pé kẹ́ ẹ dákẹ́ ẹ bá.
Gíran.
Ọlọ́run bó ṣe máa jẹ́ gangan nìyẹn.
Gíran sọ fún gbogbo àwọn wèrè tó tẹ̀lé ẹ̀ ìkan sún sẹ́yìn náà.
Irú pátá wo ni?
Ẹ sún sẹ́yìn. Ọ̀gá ni kẹ́ ẹ sún sẹ́yìn.
Ṣé fẹ́ gba náà ni? Tó bá gbá náà máa fọ́ọ̀kì mú ẹ lórí bó ṣe wà.
Ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀. Sórí. Mo ti lọ, mo ti dé o.
Ọlọ́run.
Ẹ tó bá dé náà lọ máa kí pọ́ káàbọ̀.
Ẹ́ ó pọ̀ dànù. Ó pọ̀.
Olóyè burúkú orójú ẹ. Sórí gbogbo nǹkan tó ń ṣe wà tí mo sílé ni gbogbo ẹni mo ń gbọ́ o. Gbogbo ẹ pátápátá ni mo ń gbọ́. Sórí tó bá yàtọ̀ sí gbé kan kí gbé kan táyọ̀ ń ṣe nínú táwákì. Sórí wàá fi bíbá ilẹ̀ fún mi.
Bó ṣe máa jẹ́
Ọjí wọ́n ni mò ń bá wí o. Wàá fi bíbá ilẹ̀ fún mi ni o. Wọ́n máa yí ẹ̀ ṣọgbọ́n. Sórí má jẹ́ kó mi padà tẹ̀yìn wọ́n gbé ẹ lẹ́nu o.
Ó pọ̀. Ó títí rí. Àwọn ènìyàn àti mọ̀ ẹ bá ṣe bí Ọlọ́run ìyá yín lè pé wá ẹ̀rí pé lọ ajé wàhálà ẹ wọ́ rẹ̀ bí Ṣàngó ni.
Ọ̀gbẹ́ni ní ká gbọ́dọ̀ tẹnu ẹ̀, kí ló ń ṣe ẹ̀tọ́ wọ́n pátá wá sí ibà ẹ fẹ́ kú sáà wá kú sí ibà wá kọlà sórí.
Bàbá ìtú wàhálẹ̀ fún àwọn pípọ̀ yìí náà.
Ẹ kórí burúkú lọ́jọ́.
Wọ́n ní kẹ́kẹ́ kẹ́ à.
Obìnrin àtẹ̀yìntọ̀ ṣe ẹ̀yin ò mọ́gbọ́n tó fi mú obìnrin. Ó dà obìnrin á sọ fún ẹ pé òun ò ṣe lórí bẹ́ẹ̀dì, wàá tún fọgbọ́n mu, wàá kọ̀ǹtù ẹ̀, wàá yí padà ṣe. Ẹ̀ṣọ́ kí ló wá dé? Tí Gàníyà bá fọ́ǹbù, máa jẹ́ kó mọ̀ wípé lótìtọ́ obìnrin ni, máa jẹ́ kó mọ̀ pátẹ́yìn tọ̀ lásán.
Omi ló ń pòrò iná, tàbá rẹ́rìn ká sọ pé rẹ́rìn ní àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Ọmọ ṣubí. Ọmọ ṣubí. Ọmọ ṣubí. Ọmọ ṣubí. Ọmọ ṣubí.
Ghanaian sórí inú mi máa dùn àwọn tó bẹ sọ wọn bíbá lónìí kò lè kó gbọ́ kó lè consider mi kó lè gbà bẹ́ẹ̀ sí mi lẹ́nu bó ṣe wáyé. Mo like ẹ̀ gan, nítorí like mo love ẹ̀ gan tó ti yẹ mo fẹ́ sí gẹ́gẹ́ bí ìyàwó lọ́kàjọ wà ṣé ẹ sàn gbogbo pátán pé ìwà àti àwọn ọ̀rẹ́ ẹ wà ní gáràjì àwọn ajá tíkẹ́ẹ̀tì ní támákì yẹn, mo rò pé ó kú díẹ̀ káàtó, you understand? Tó wà sí tèmi,
Tó fẹ́ mi, tó bá ní mímọ́ fún mi. Ayé pọ̀ tá bára ṣe. Àǹfààní pọ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ gan. Ó pọ̀ tó máa jẹ gan. Jọ.
Àwọn ará bọ́ọ̀lù ń bẹ̀ tó ń ṣe. Tó bá fẹ́ fẹ́ máa fẹ́ má gbélé bí mi o. Ìjẹ́ pé mo fọ́ fún ọ̀nà fine boy àwọn aláyé ṣe fi támákì lẹ́yìn kò lè wọ́ọ̀kù.
Mọ̀ pé ó máa difficult láti fi sábà clear láti fi ṣẹlẹ̀ ṣẹlẹ̀, àmọ́ láwọn aspect kan tó wá meet àwọn èèyàn kan àbí tó pàdé àwọn èèyàn kan àbí tó mígùn àwọn àlàyé kan, pattern ìwà change ẹ̀. So understand, wọ́n upgrade sáwọn level kan, wọ́n upgrade sáwọn levels kan.
Aláyé
tó ti ẹ̀sìn.
Gbogbo nǹkan tó ṣe àṣọ ni pé kí n fi támákì lọ kò lè wọ́ọ̀kì. Níbo làwọn ọmọ mi ti fẹ́ bẹ̀rẹ̀ táà níṣẹ́ méjì, àwọn àníṣe méjì ju támákì lọ. Àwọn máa ríra létà ò ọ̀rọ̀ ayé gbogbo ilé ìjà rẹ̀.
No, jẹ́ Ganiya. Ganiyat. Ah, God. Máa rò mi ò ní sinmi ǹdẹ̀ ní dákẹ́ má fò.
Bàbá, ẹ wo ẹjọ́ ọmọ kan ní mo fẹ́ fi sùn yín ní támákì wa. Mo dẹ̀ fẹ́ mú ọmọ náà, mo fẹ́ já dànù pátápátá. Àmọ́ kí n tó já dànù, mo fẹ́ mọ ibi tí mo fẹ́ gbà wọlé sí lára. Nítorí pé tí mo bá fà á síbí ànírọ́, tí mo bá jù síbí ànírọ́, èṣù tó ń gbénú ẹ̀ gangan mo fẹ́ mọ̀. Ibi tí mo dẹ̀ fẹ́ gbà wọlé láti lè mú bàbá, mo fẹ́ mọ̀.
Tájù.
Bàbá.
Tájù, ọ̀ ṣe mọ́ nira rẹ̀ la. Ṣé bó o ti dáṣẹ̀ ọdún lé mi? Agbélédafá agbẹ́yìn kò lè mọ iye odù tó wù. Ifá lọ́rùn mi àjà tí èlé. Ìwọ̀nba àgbà tó bá ti wà lọ́lọ́ mi, ọmọ ajáyà o. Ọgbọ́n mi, fọkàn rẹ balẹ̀, ọmọ ọkọ rẹ.
Ganiya Gíran la máa ń pè é.
Ganiya Gíran.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà gbogbo orú yẹn tó bá jẹ́ ìhà yín náà láti mọ̀ àní jáde mò ń bọ̀. Ìbà ó ìbà, ìbà ó ìbà, ìbà ó ìbà, ìbà tí wáyé ọjọ́, ìbà tí wọ̀ oòrùn, ìbà àgbààgbà 16 tí ń bẹ lódù fẹ̀. Èmi ẹgbọ́n dáfá ni o, mo júbà yín lónìí, ẹ̀jẹ̀ ojú mi ṣe o. Tó Ganiya o, Ganiya o, Ganiya o, ọmọ àwáwù, ta ni ọ́? Irú èèyàn wo ni ọ́? Kí ní gbénú rẹ gan tó fi níbẹ̀rù ẹnì kankan? Àjẹ́ ni ọ́ ni, oṣó ni ọ́ ni, lẹ́bọ lóògùn ni ọ́ ni, èmèrè ni ọ́ ni. Mo fẹ́ kọ́ fara mi lóye tó bá jẹ́. Mo fẹ́ mọ̀. Ọ̀yá, ẹ̀yin dà. Ah ah ah. Ọ̀jí.
Mo wà pẹ̀lú yín bàbá.
Ọ̀jí, èmi àti ẹ ti súnmọ́ra wa, n ò sì ní fẹ́ kọ́ taná fún ọ. Wò mí, ẹnu tó ń wò ibi ń bá fi gé obì fún ọ, ó ṣeé ṣe kọ́ ọmọ gbà lọ́wọ́ mi torí pé kí ni ẹnu àgbà ń rùn. Àmọ́ bí n bá fi bọ́ ọ sọ̀rọ̀, yóò dùn mọ́ mi bọ́ ọ bá lè gba ọ̀rọ̀ náà lẹ́nu mi. Wò mí, sórí Gàníyà tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ikú ni o, kì í sàrùn, àpátápàrà ọmọ ni. Ó ti wà wọn pé èèyàn bá sà sí ifá ọgbọ́n yóò dá padà sí lórí. Ìmọ̀ràn tẹ̀mí kan lè gbà ó ni pé bọ́ ọ bá bá a jà, gbìyànjú kó o fà á mọ́ra. Bóun náà lọ́ bá sì bá ọjà, fà á mọ́ra o. Kódà o gbọ́dọ̀ ní èrò burúkú kan sí inú, àìjẹ́ bẹ́ẹ̀ kò ní dá o. Ọmọ pé wọn ò ní parọ́ fún ọ. Ọmọ mi, ọmọ pé mi náà ò sẹ̀rẹ̀ rírọ̀.
Ká má sàsì.
Ẹ má sàsì o.
Ọfà òde lè rán, ìbọn ò lè rán.
Yìí nǹkan kan ò lè ràn. Gbélédùmọ̀ lè ṣe sàdá rẹ̀ nù. Ẹ sáfi ilẹ̀, ẹjọ́ máa jayé orí ẹ̀ bẹ́ẹ̀.
Ìfilẹ̀ sáyé ẹ̀.
Ẹni bá bẹ́ṣù jẹun, síbi ẹni láti gùn. Ẹni bá máa mọ́ bọ̀, àkọ́kọ́ ṣe bí ọbọ̀. Ẹni bá máa pè Mushin, ṣe láfẹ̀yìn.
Kí leléyìí? Gàníyà kọ́ ni ni.
Mọ́mí, ẹ mọ̀ wọ́n ni.
Ọmọ ọ̀rẹ́ mi rèé. Gàníyà, ẹ gbà mí. Ṣàlàjà ọmọ ìpò wà níbí.
Àwọn kan ti lọ pè wọ́n lé mà.
Ta ló lọ pè é?
Àwọn kan ti lọ pè wọ́n.
Ọmọ ọ̀rẹ́ mi ni, ẹ gbà mí. Ọmọ yìí pẹ̀lú wàhálà rẹ̀. Ìyá Gàníyà, ó mà ṣe o. Ó Gàníyà, etí ẹ di ní pé mo pè é. Ṣé o gbọ́ mi ni? Gàníyà! Gàníyà! Ṣé o gbọ́ pé mo pè é? Ọlọ́run ọba. Ìyá Gàníyà, ẹ wo ọmọ yìí o. Kò yé mi o. Ọmọ yìí. Ọlọ́run.
Àlùbáríkà tí a nù nílẹ̀, kí ló ń ṣẹlẹ̀? A máa bẹ̀. Àtúndì ẹni tí ò sún ọ̀sẹ̀ afúnni ló jẹ máa wò bẹ̀. Máa bẹ̀.
Ẹ̀ẹ́dẹ́gẹ́, kí ló ṣe yín? Ẹgbẹ́ tó bá ṣílẹ̀ àtìgbà tó bá tí níyàn bá dùn ní kí ló mú yín náà? Alájà ẹ Gàníyà, kí ni mo ṣe bí? Mímọ́ mímọ́, dìde dìde, mo ṣe sí.
Ìyá bẹ̀ àtọ́jú ẹni tí ò sún ọ̀sẹ̀ afúnni ló jẹ máa wò bẹ̀. Àjíbọ̀jọ́júmọ́ dára bí èyí.
Ọmọ ṣubí.
Ẹjọ́ mọ́ mi nù.
Ọmọ ṣubí. Ọmọ ṣubí. Ẹni bá bẹ́ṣù jẹun. Ṣíbí ẹni láti gùn. Ẹni bá mọ́ bọ̀. Àkọ́kọ́ ṣe bí ọbọ̀. Ẹni bá pè Mushin. Ṣe láfẹ̀yìn.
Gàníyà tiwa, gíran tiwa bó ṣe wà yẹn. Bá ṣe máa ń kóra wa kiri ẹ. Olójú ọ̀rọ̀ tá a lè sọ tẹ́pẹ́ a lè bára wa sọ o bó ṣe wà yẹn. Ṣẹlẹ̀ tó jókòó yìí, òun kankan lẹ́yìn lójú Gàníyà bó ṣe wà yẹn. Òun nìkan ló lè bá Gàníyà sọ̀rọ̀ tẹ́ ń bá mi tó lè gbọ́ bó ṣe wà yẹn o. Torí ẹ̀ mọ̀ èmu wa.
Baby, o ṣe gan, mo dey appreciate ẹ gan because tá à ń bá wa rìn tí a bá ti mọ̀ wá, tá a bá ti mọ̀ wá ara wa dàbí pé àfẹ́ ara wa ni. Ó sọ pé o mọ̀ Gàníyà gan, ó dọ̀ pé òun nìkan ṣoṣo wà yìí ló lè bá Gàníyà sọ̀rọ̀ tó máa gbọ́ sí ilé ẹni. Ọmọ ilẹ̀, ṣàánú ayé mi, help career mi, help ọjọ́ ọ̀la mi, help future mi. Ṣé that babe, that Gàníyà, mo love ẹ̀ gan. Not only love, mo bí mo fẹ́ fẹ́ sí gẹ́gẹ́ bí ìyàwó ni. Ọlọ́run.
Ọkùnrin ẹ fẹ́ fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó, ẹ ṣọ́ ẹ pé láìkí ẹ dáadáa.
Mo ti like, mo love ẹ.
Ẹ love ẹ. Kí lẹ rí lára ẹ gangan gangan? Kí ló wù yín lára ẹ gangan gangan tẹ́ ṣe wò ó pé Gàníyà gangan ni?
Mo like wọ́n sọ mi lọ́wọ́. Àlàyé ló mátà láyé tàwa yìí ṣe understand. Ṣé Gàníyà bó ṣe wà yẹn, mo kàn love ẹ pẹ̀lú habit ẹ, pẹ̀lú kárátà ẹ, pẹ̀lú akíkanjú ẹ. Ó dàbí obìnrin bí ọkùnrin ni. Tí bá gbé sílé, tó bá bímọ fún mi, tí bá sí around, ó sọ fún mi pé àtẹ̀hún àtàwọn ọmọ mi are safe because bó ṣe wáyé èmi lè fẹ́ yàwó ọ̀dẹ̀. Yes, jọ tó Ọlọ́run bá mi bá sọ̀rọ̀ fẹ́fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó mi lọ́fẹ̀ẹ́ gan ni.
Tó bá yẹn pé tòótọ́ lẹ love ẹ, tẹ́ ẹ̀ parọ́, ọ̀rọ̀ Gàníyà lọ́dọ̀ mi kékeré nìyẹn.
Bóyá máa jẹ́ nìyẹn, òun nìkan ló lè bá sọ̀rọ̀, bóyá máa jẹ́ nìyẹn.
Ok, gbèsè sí inú mi dùn, inú mi dùn gan, but bẹ́ẹ̀ kí bóyá sọ yẹn bẹ́ẹ̀ kó rí, bẹ́ẹ̀ kí ẹ plan lórí ẹ̀ kó wá sí ìmúṣẹ. Jọ tó Ọlọ́run tó wá ṣe lè fún mi, Ọlọ́run gbọ́, Ọlọ́run ẹ̀dá ń gbọ́, ogún rè wọ́n fà gbọ́ ní regret pé mo rán ẹ sí.
Kò sí wàhálà.
Bóyá jẹ́ nìyẹn ọkọ bàbá mi ọlọ́.
Kò tó lọ tá mo gba nọ́mbà ẹ̀ sọ, wọ́n máa pè é bí wọ́n bá ṣe dé, wọ́n máa já mi.
No wàhálà.
Ọ̀rọ̀ ọmọ mi náà ni mo wá bá yín ọ̀rọ̀ Ganiat. Ìbákan náà ṣe ni. Bá ṣe ń gé lọ́wọ́ ló ń bò ká. Ojoojúmọ́ ló fi ń le sí i. Ẹ ṣàánú mi lórí ẹ̀. Ẹ́ mo ṣàmọ̀ pé alọ́lọ́hun kan Muhammad sallallahu alaihi wasallam tí gbogbo wa ń ké pé tó dé ń dá wa lóhùn.
Ilé mi ṣe rí láti gbà tẹ́yìn fáyé wáyé tẹ́tí gbéṣẹ́ Gani alẹ́ mi lọ́wọ́, láti gbà yẹn lèmi fámi ni mi ò ti dákẹ́ àdúrà. Ṣẹ́gbọ́n ṣe wá rí lílo gbìyànjú àdúrà lèmi fámi lè mò ń ṣe tí rí tí ewu ń bẹ lóko ló ń gẹ́ o, ló ń gẹ́ gan fún ẹ̀fọ́ rẹ̀, ewu lèmi jẹ́. Ṣe rí Gani àti ẹ̀rọ yẹn bí ò bá já síkú àfẹ́kámọ́ra.
Ọlọ́run ò ní jẹ́ àfa. Mi ò ní fojú sunkún ọmọ kankan láyé bó tilẹ̀ wù kí n pẹ́ láyé tó. Ah, ọmọ mi ò gbọ́dọ̀ kú torí mo fẹ́ jẹun ọmọ. Kí la fẹ́ ṣe? Ẹjọ́ ẹ ṣàánú mi.
Ṣẹ́yìn torí pé àwọn arógo ṣáájú ológo, wọ́n ti rí ògo Gàníyà o, wọ́n rí i pé ọmọ ológo ni, agbára Ọlọ́run ògo ẹ̀dẹ̀ máa wúlò o.
Níbi tọ́rọ̀ gbé dé ẹni iṣẹ́ láti ṣe. Èmi fámi èmi náà níṣẹ́ láti ṣe.
Kò sí nǹkan tẹ́lẹ̀ kí n ṣe tí mi ṣe lórí ọmọ kò sí.
Màá wá gbìyànjú mi ò ní fi dá ìdá tèmi nìkan ṣo. Màá ránṣẹ́ sáwọn àáfàá mi lọ tu. Màá ránṣẹ́ sáwọn àáfàá mi lọ sí. A máa jókòó àdúrà. A máa nà ti jókòó àdúrà yìí àti lè fi rí ikú òjijì kúrò lórí ẹ̀. Ṣẹ́gbọ́n ó wá ṣeé ṣe kí àdúrà yìí kó ní ṣe pẹ̀lú sàárà lílú. Bó ṣe jẹ́ nìyẹn.
Ìgbà wo la fẹ́ bẹ̀rẹ̀ gangan? Tó tẹ bá yẹn abẹ̀rẹ̀ lé nìkan, mo ti ṣe tán.
Ìdá torí ìlàfẹ́ mọ́jú ẹ̀mí fáwọn mi mo ti mú kókó díẹ̀ lọ́dọ̀ ẹlẹ́yà ẹ jẹ́ ká fi sọ̀la.
Ó dà.
Ṣẹ́gbọ́n àtọ̀lá lọ ètò àdúrà máa bẹ̀rẹ̀ lórí ọ̀rẹ́ mi ò rí dájú mo dà kó sí ìyọnu.
Ó dà. Èmi àti ẹ̀sùn máwẹ̀ mọ́ tèmi. Ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ ṣe láyọ̀ máa dé.
Ẹ kú gbà gbogbo. Wọn ò ní kú mọ́ wa lọ́wọ́ o.
Àmì o, ẹ má mi kàn rárá o, àlàáfíà lè wá já sí.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ ọmọba, kí lorúkọ ẹ náà?
Akin Akin ni sà.
Akin Akin fa ọmọ ni ẹ. Ọmọdé yìí try gan.
Iṣẹ́ lọmọ yẹn ṣe ti yẹ.
Ó try gan.
Ọmọ ọgbọ́n ṣé ti yẹ.
Anytime, any day. Tó bá ti gba támákì kọjá, ìwọ kàn wọlé. Ọ̀jí ni mi ń jẹ́. Orúkọ mi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ṣé ti gbọ́?
Béèrè dádì ẹ̀ ń bẹ̀ wá dá ẹ lóhùn.
Ṣé ti yẹ. Ọmọ ọgbọ́n.
Wàá gba yìí. Máa lọ sí ẹ.
Ajá wa o.
Wọ́n náà ti dán ọkùnrin nìyẹn.
Ọmọ ọpẹ.
Anytime kan máa yà ń bì.
Ọmọ ọpẹ lọmọ yẹn.
Ṣé ọmọ kan yẹn ló jẹ́ ẹrẹ́yìn ọ̀tá mi? Olórí burúkú ni gbogbo ẹ̀yin tí mò ń kó jọ yìí o. Àfi kí ẹ máa ṣe nǹkan tó máa pariwo, ẹ fẹ́ bojú ẹ̀jẹ̀, ẹ fẹ́ lọ pa. Gbogbo àwọn nǹkan tọ́lọ́pàá kan máa máa wá yín kiri fún.
Ah, ọmọ mi tallest. Ah, ọmọ mi tiny. Ah, irú kí lè lè. Ah, Ọlọ́run. Ah, kí lè lè. Ah.
Àǹtí, ẹ má ṣe ra yín léṣe náà. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ mú yìí kàn máa damage liver yín ni. Gbogbo àwọn tẹ́ kúkú ń dárúkọ yìí gan mi ò mọ̀ wọ́n rí, mi ò mọ̀ wọ́n.
Ah, ó mọ wọn.
Ẹ́ mi ì mọ̀ wọ́n, èwo ń tèmi pẹ̀lú tiwọn, ẹ má ṣàṣe ra yín léṣe ní tèmi.
Ah, ah, ah. Kò lè yí ẹ. Ah, nínú ayé ṣé wọ́n jọba ayé ni? Ah, kò lè yí ẹ jàre, kò lè yí ẹ.
Ganiat, kí lélẹ̀?
Mọ́mì,
Ẹ gbà mí.
wọ́n máa sọ pé
Nílé Mùsùlùmí lọ sí mọtí. Wọ́n sọ pé kí ni?
ọ̀rẹ́ àwọn ọkàn kù.
Ó mà ṣe o, pẹ̀lú ọkọ mi. Adìyẹ ní wá níwájú Ọlọ́run. Ọdún ẹ̀ láti wá, ọdún ẹ̀ la máa padà sí.
Mami.
Kọ́lọ́run bá wa foríjì wọn.
Mami kò lè yé yín. Ah, àwọn ọmọ mi nígboro ayé. Ah, wọ́n ṣeré o. Àwọn ṣeré, wọ́n ṣeré. Ah.
Mo mọ̀ ó yé mi, mo mọ̀ kó máa dùn ẹ́.
Ah.
Àmọ́ síbẹ̀síbẹ̀, ó ń ṣe nǹkan tó wá mú ìwà ní solution. Ọlọ́run á dáríjì wọn lọ́dẹ̀ jìnnà síra. Ibi tí mo rán wọn gan, lórí ibẹ̀ náà ló wà. Ètè máa lọ́ sí ẹ.
Ah.
Ọkọ mi, ó ti tó, ó ti tó, ó ti tó. Ṣùgbọ́n tí òkú bá kú, àdúrà la fi ń ràn wọ́n lọ́wọ́ àti sàárà nínú sàárè wọn. Ọkọ mi má ṣe bẹ́ẹ̀, má mọ̀ sí.
Ah, ọjọ́ máa kú máa pọ̀ o.
Ó sì kọ́ ni solution.
Ah.
Ọlọ́run ní já rírú ẹ̀.
Ah.
Ẹjọ́ máa kó máa pọ̀ bíbó o.
Mami ẹ̀ mọ táyì.
Èmi ò gbogbo orúkọ tó ń pè mí mọ̀ wọ́n.
Ah.
Ó ti tó, ó ti tó, ṣùgbọ́n ó ti tó ọkọ mi. Ó ti tó.
Ọmọ ṣubí rè o. Ọmọ ṣubí. Oh, ọmọ ṣubí rè o. Ọmọ ṣubí. Ọmọ ṣubí wa ti máa gbọ́. Ọmọ ṣubí. Ọmọ ṣubí yé. Ọmọ ṣubí. Àtàrí àjànàkú. Èyí ṣẹ̀rù ọmọdé. Kò kí n tán lára wèrè. Kó má kú òyì. Àwọn lẹ́yìn ká àwọn láyé. Ọmọ ṣubí.
Ewu ń bẹ lóko ló ń gẹ̀. Ló ń gẹ́ fún ara ẹ̀, ewu ni. Ṣó mọ̀ pẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló ṣe pàdánù àwọn ọmọọṣẹ́ méjì? Ẹni tó ń lépa ẹ̀ ọ̀jí ni. Ábẹ́tà kò máa fura o, torí pé ìwọ gangan ló ń lépa, torí ó fẹ́ pa ìwọ gangan ni. Mo dẹ̀ mọ̀ pé apá ayé kan kò ní káàkiri òṣè láéláé. Ábẹ́tà kò máa fura ní gbogbo ìgbà. Gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá kò ṣẹ̀yìn ọ̀jí tó ń lépa ẹ̀, ó dẹ̀ fẹ́ jẹ́ lẹ́yìn ẹsẹ̀ pátápátá ni.
Hey babes.
Mama yàrá yà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa rí nǹkan tí mo rí nísìn. Ẹni tí mò ń bá sọ̀rọ̀ bí tó bá mi sọ̀rọ̀ nísìn, ó má pòórá mà ní.
Ṣẹ́bọ̀ra òwú ni. Àjọ̀nú wọlé ni.
Aláàtí ìṣẹ̀lẹ̀ kan ti ń kàn o.
Abẹ́ ẹ̀ rí mi báyìí. Ó yé mi náà lẹ́nu ṣá o, àmọ́ ọ̀rọ̀ wà náà rẹ̀ o. Ó dẹ̀ ti yé mi, ó ti yé mi. Ẹ má wọrí.
Ọmọ ṣubí ẹni bá bẹ́ṣù jẹun. Ṣíbí ẹni láti gùn. Ẹni bá máa mọ́ bọ̀.
Ẹ̀yin girls, inú mi dùn pé gbogbo wa la wà níbí báyìí.
Àkọ́kọ́ ṣe bí ọmọ.
Malians ó gbé mi lọ bá bọ̀bọ́ kan. Bọ̀bọ́ yẹn dẹ̀ like Ganiya gan-an. Yes, nínú ọ̀rọ̀ ẹ̀, as in mo rí i pé ó like Ganiya gan-an. Ẹ̀yin girls, ẹ bá mi bá Ganiya sọ̀rọ̀. Kó fún bọ̀bọ́ yẹn láàyè nínú àti as in kó fún bọ̀bọ́ yẹn like ẹ̀ gan-an. Àwọn obìnrin àti ń dàgbà ibì kan náà la máa ṣẹ́rù wa kà.
Mo aláyé bọ́lá ẹ̀bẹ̀ jà rẹ̀. Lọ́rọ̀ tó pè wá fún lélẹ̀. Sórí àwa ṣì wà lórí street, a ṣì wà street, a ṣì ń lọ. Sórí bá ṣe ń ṣe inú ayé rẹ̀, àwọn èèyàn gbà tí wọ́n kó wa jẹ. Bí èèyàn kan wá lọ wọlé kan, kó wá di kọ́kọ́ wa lọ máa gbà sẹ́gbẹ̀ẹ́. Àkóṣe bíi ti kíran tiwa o.
Mo máa dá ló ń jàre. Àwa ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Bẹ́tà síta, àwa ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àwa máa máa jagun, àwọn kan ti jà síwájú. Wọ́n nípò wọn ga, àwa náà máa jà, máa lówó, a máa kọ́lé. Àwa tún máa dé lóyìnbó.
Ẹ̀yin tèmi ẹ tiẹ̀
Àwọn
Mi ò ní kẹ́
máa
tí ì ṣetán lé ọkọ o.
má jagun, but obìnrin ni wá. Obìnrin ni gbogbo wa. Ẹ jẹ́ ká máa ṣe gbogbo ẹ̀ díẹ̀díẹ̀. Ẹ bá mi bá Ganiya sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀. Kó fún bọ̀bọ́ yìí láyè nínú ayé ẹ̀. Ẹ jọ̀ọ́.
lover girl. Ah ah. Hey, ó tiẹ̀ wá ga báyìí o. Ṣé tí ló ń gbẹ̀yìn gbẹbọ jẹ́ báyìí? Ìwọ ló ń tẹ̀lé Malians lọ sọ́dọ̀ ọkùnrin kan. Ní sùúrù nà. Malians lọ àbá bá ń tiẹ̀ ní títí wọn. Má bínú. Kí lórúkọ ọkùnrin tẹ́jọ́ lọ sọ́dọ̀ rẹ̀?
Jù wọ́n lórúkọ.
Jùwọ́n. Jùwọ́n. Mo mọ ẹni tó ń sọ. Tó ó nífẹ̀ẹ́ mi tó tọ́ o, because bóyá ń sọ̀rọ̀ ẹ̀ bóyá ń lé mi kiri, ó nífẹ̀ẹ́ mi. Àmọ́ èmi ò tí ṣe tán o. Ìwọ ní lover girl, èmi ò tí ṣe tán. Ó tún wá lọ ń sọ̀rọ̀ kan pé èmi máa fi támákì lẹ̀ ẹ̀ kíní kan kíní kan. Èmi ò máa sí ráyè gbogbo yẹn. Yàgà ní àgọ́ ò dà mí láwọn pé kí lọ mọ́kọ wálé kí ni gbogbo mi láìkí ẹ̀ wọ́n máa bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn mọ́ kí ló fà ọgbọ́n.
Aláyé.
Mo lè máa délé ọkọ ní ìsìn àwọn àṣọ táyé gbogbo ló wà kíní kan kíní kan. Èmi ò sí ráyè gbogbo yẹn o. Ní ọkọ mi ti bá o.
Ganiya, ọmọ nǹkan bọ̀bọ́ yẹn, as in fún ní chance díẹ̀ kó tiẹ̀ fún ní try as in.
Ẹ jẹ́ ọkọ.
Wà láyé ìgbára là ń búra. Ṣó fẹ́ gbọ́? Àsìkò táwa wà yìí, a ṣì wà street, a ṣì jáde street, level ṣì ń lọ normal normal. Kò sí pé èèyàn kan wọlé ọkọ kọ̀ọ̀kan. Ọkọ máa lọ dèèyàn mọ́lẹ̀ ni. Kò sáyè yẹn ń sìn, Gàníyà rẹ̀ di aago tí ṣe kí ni, àti ṣetán rọ́bìṣì yẹn.
Ká má fi yẹn lẹ̀. Ó kì í ṣetán lé orí ọkọ kankan má gbé yẹn wá.
Wọ́n ti ẹ̀dẹ́ ilé ló ń jàre.
Ẹ̀yin girls, ẹ bá Ganiya sọ̀rọ̀.
Àbẹ́ màmá ẹ máa rọ́ ọmọ mọ́ mi. Ẹ bá mi gbága ní azọ̀rọ̀. Torí pé ó jẹ́wọ́ ni tó bá yẹ pẹ́ lómi ló sọ àwọn ọmọ mi máa ti máa ba ojú ẹ jẹ́ mi láìkẹ́. Má gbéra ẹ lọ́wọ́ ọmọ mi lọ́wọ́ kí ló ń ṣe ẹ báyìí. Mo gbọ́ kò sí kan tó bá mi sọ tí mi ò kí ń gbọ́ àmọ́ ilé no go area ni.
Máa gbọ́.
Máa gbọ́.
Ẹ wọ máma ẹ bọ́ọ̀lù ẹbí yẹn kò lè ṣe, kò lè ṣẹlẹ̀ ilé ọkọ ń sìn kò sí yẹn.
Ẹ ti lọ kò sọ̀rọ̀.
Máma tẹ́pù yìí dra ìjọ kí ló ṣẹlẹ̀ ó gbẹ.
Ó gbẹ̀gàn, ó gbẹ̀gàn, ó gbẹ̀gàn.
Máma kó nǹkan wọlé kò rí báyìí rí kí ló ṣẹlẹ̀.
Ó gbẹ̀gàn, ó ti gbẹ̀ kí ló ṣe?
Ẹ kó nǹkan wọlé ẹjọ́.
Àwọn ẹ̀dà.
Ọkọ mi. Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi rabbil alamin. Ẹ̀ẹ́ Ganiat, ṣé ìwọ náà rí i pé ẹ̀sìn mùsùlùmí ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn tí ń fini lọ́kàn balẹ̀ ni? Ìwọ náà rí bẹ́ẹ̀ látìgbà tí o ti yí padà tó o ti mú ẹ̀sìn bí ẹ̀sìn, kó o rí pé gbogbo ìtura débẹ̀. Ẹ́
Màámi, gbogbo ṣe pé òun èmi náà láti máa ṣe ọgbọ́n nǹkan yẹn, àmọ́ ó yá lọ́hùn ṣá.
mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run padà bá mi yí ẹ padà, ó padà gba ẹ̀sìn mùsùlùmí tó yẹ pé ẹ̀sìn tó fi bí ẹ ó padà gbà á. Èmi náà dẹ̀ rí i pé gbogbo nǹkan tú ẹ lára. Ẹ̀sìn gidi ni, Ọlọ́run nìkan lọ́ba tíyàn lè ké pè tí ó máa dáyàn lóhùn.
Tí o máa ti ń képe gbogbo nǹkan tó dàbí jàgídíjàgan àbí nǹkan kan bí eléṣù ń ṣẹlẹ̀ kò ní sáyè fún. Ṣùgbọ́n ọkọ mi, agbára Ọlọ́run, gbogbo bó bá ṣe wá ń gbàdúrà náà ṣe máa dé e lóhùn.
Màámi, mo tiẹ̀ ti rí látìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní kírun nísìn, mo rí pé gbogbo nǹkan alhamdulilayi náà.
Adúpẹ́ fọlọ́run, alhamdulilayi. Tó wá gbọ́ o, àwọn kan máa ń wà àbọ̀ máa ń sọ pé bí èèyàn bá lọ ṣe ẹ̀sìn kan, bóyá ìgbà èèyàn ń ṣe nǹkan kan tí ò dáa, tí èèyàn wá lọ ṣe ẹ̀sìn, wọn á ló gbọ́lidé ni. O ò gbọ́lidé tiẹ̀ o, lágbára Ọlọ́run. Ọlọ́run jẹ́ kémi rí rẹ̀ pé o gbọ́lidé. Àwọn kan tí wọ́n bá mu sìgá tẹ́lẹ̀ tí wọ́n wá sọ pé àwọn ò mú mọ́, wọ́n á ní wọ́n gbọ́lidé ni. Àbọ̀ mu gbó ni, wọ́n láwọn ò mú mọ́, wọ́n á lọ gbọ́lidé ni. Wọ́n kọ́ mi, ìwọ ò ní gbọ́lidé ń tiẹ̀ o. Ẹ̀sìn mùsùlùmí tó wá mú lókùnkúndùn yìí, òun ló máa ṣe tó máa fi fọ́kọ, tó máa fi bímọ, tó máa fi tọ́ wọn sọ́nà. Inshallah bíkúrátùláì. Pẹ̀lú ọkọ mi, ṣùgbọ́n àsìkò òun ti tó, já lọ kírun. Já lọ kírun.
Ní kílẹ̀yìn ọ̀sán mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀rẹ̀ síbẹ̀ yẹn.
Wàhálà wo sọ sẹ́nu ẹ̀?
Ẹni tí mo rí ẹ rí.
Ta ló rí? Ìgbèlè bàbá.
Rà kó lórí burúkú ni ẹ, kí ló ṣe ẹ gan? Kí ló ṣe ẹ gan? Kí ló ṣẹlẹ̀?
Ẹni tí mo rí ẹ rí ni.
Àní ta ló rí?
Ẹ sọ rí wèrè.
Ṣẹ̀rí mi, mo kàn máa wọ́ támàkì láàárọ̀ ẹ̀ ni mo kàn lọ bá gà ní àṣà. Mo kàn bá tó gbéjà burú ni bàbá.
Sọ̀rọ̀ òkú ṣá.
Òkú kẹ̀, Ọlọ́run mi lè fún yín lófo sẹ́ bàbá.
Òun fún bàbá ẹ lófo, táwa lè mi tó lè fún lófo wèrè olórí burúkú.
Ọlọ́run sẹ́.
Ìwọ rí Gàníyà.
Mo mọ nǹkan tí mò ń sọ. Mo mọ nǹkan tí mò ń sọ bàbá.
Bàbá, ṣé ìṣòkò ọmọ yìí ti lọ? Ó ti lọ fà á bì. Ṣé possible bàbá?
Ń bọ́ ló ti rí?
Àní mi kàn wọnú támàkì, mo kàn lọ rí iṣẹ́ tó kàn Gàníyà rè ó kàn gbéjà burú ni bàbá.
Ó sì wà ń bẹ̀.
Bàbá ó sì wà ń bẹ̀.
Tí mi bá rí mẹ́ǹkan.
Bàbá Ọlọ́run mi lè fún yín lófo sẹ́, ó jẹ́ kẹ́ mọ bàbá ìjà débẹ̀.
Gàníyà kẹ̀.
Ìṣọwájú olórí.
Ṣé possible ṣá?
Erin jẹ́ lórúkọ tá a pa yé, erin jẹ́ lórúkọ tá a pè yín ìyá mi ò sọ̀rọ̀ ìgbà. Torí Gàníyà ọmọ àwáwù mo fi ń pè yín o. Wọ́n ní tákùkọ bá kọ láyé ẹgbẹ́ àgbà lọ́rùn. Bí Gàníyà bá mọmi kó pa lórí, tó bá rìn kó ṣubú, tó bá ń bẹ lójú oorun kó gbabẹ̀ dọ́run, tó bá ń rìn lọ bùṣe gàdà gbogbo bí Gàníyà bá dé, ibi tó bá wà ní àsìkò tí mò ń pè yìí, kí Gàníyà ó gbabẹ̀ dọ́run ni o. Gàníyà ooo! Gàníyà ooo! Gàníyà ooo!
Ta lolúwẹ̀ tó ń porí mi níbi? Èmi gíràn fúnra mi. Èmi òtítì tí fi gbogbo ara rìn bí ẹṣin. Kò yé yín pé ta bá ní ká mí ènìyàn lára máa mú.
Ọmọ ṣubí rè o. Ọmọ ṣubí. Ọmọ ṣubí rè o. Ọmọ ṣubí. Ọmọ ṣubí wa ti máa gbọ́. Ọmọ ṣubí. Ọmọ ṣubí yé. Ọmọ ṣubí. Ọmọ ṣubí. Àtàrí àjànàkú. Èyí ṣẹ̀rù ọmọdé. Kò kí n tán lára wèrè. Kó má kú oyi. Àwọn lẹ́yìn ká àwọn aláyé. Ọmọ ṣubí kò ṣe farawé. Ẹni bá bẹ́ṣù jẹun, ṣíbí ẹni láti gùn. Ẹni bá máa mọ́ bọ̀, àkọ́kọ́ ṣe bí ọbọ̀. Ẹni bá máa pè Mushin, ṣe láfẹ̀yìn. Ọmọ ṣubí rè o. Ọmọ ṣubí. Ọmọ ṣubí rè o. Ọmọ ṣubí. Ọmọ ṣubí wa ti máa gbọ́. Ọmọ ṣubí. Ọmọ ṣubí yé. Ọmọ ṣubí. Omi ló pòrò iná. Tàbárẹ́rìn ká sọ párẹ́rìn. Àjànàkú kọjá mọ̀rí nǹkan fìrí. Ọmọ ṣubí. Ọmọ ṣubí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n pa yín. Wọ́n lẹ́gbẹ̀ẹ́ tí máa. Ẹ wá, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀? Kí ló fa ọgbẹ́ lé?
Oníṣẹ́ ti jẹ́ o. Wàláì oníṣẹ́ ti jẹ́.
Ẹ lọ́nà wo?
Gbogbo nǹkan tó ṣe tí wọ́n lọ poison àwọn ọmọ tèmi. Ó lọ fún ọmọ mi ní poison.
Wá, kí ló ń ṣe ẹ́ Gàníyà? Kí ló ń ṣe ẹ́ wọ̀nranwọ̀nran yóò dẹ pa wọ́n tiẹ̀? Kí ni gbogbo jáde àti dẹ̀ ń dánwò ní támákì? Tí wọ́n àtàwọn wèrè tẹ́jọ́ ń kóra yín kiri. Ẹ sinmi gbogbo eré náà, poison ta ni?
Èmi ṣé kí ni yẹn fún ìjọba tí wàá lọ. Ṣọwárí ẹni sùúrù sórí gbogbo nǹkan tó ń sọ yẹn kò tẹ̀ wá padà wá kọ́ mi mọ́. Mo ní kí aláyẹ̀ wa jẹun, ó wá ń di èmi lọ́wọ́ mú. Gbọ́ngàn fúnra ẹ̀ ò ní gangan ló ráyè mọ́.
Lẹ́nu sọ̀njọ́ wọ́n pẹ̀lú ta ni? Tabala máa mú.
Ọmọ ṣubí rẹ̀ o. Ọmọ ṣubí. Ọmọ ṣubí. Ọmọ ṣubí. Ẹni bá bẹ́ṣù jẹun, ṣíbí ẹni láti gùn. Ẹni bá máa mọ́ bọ̀, àkọ́kọ́ ṣe bí ọbọ̀. Ẹni bá máa pè Mushin, ṣe láfẹ̀yìn.
Àfà, ṣé máa lágbàdúrà tó ni? Ṣé máa ní Ọlọ́run ò gba sàrà wa ni? Àbá máa sọ pé Ọlọ́run ò ń dáhùn àdúrà mọ́. Ṣó yẹ kí ọmọ mi tún ṣì wà ní rògbò yìí? Á jẹ́ pé Ọlọ́run ò sí mọ́ nìyẹn. Á jẹ́ pé kò gbàdúrà mọ́ nìyẹn. Àbí báwo wà ní? Ní ẹdúró nǹkan tí mo ṣe, àdúrà tí mo gbà, àwẹ̀ tí mo gbà, kọ́mọ mi tún wá ṣì wà nínú ìṣòro yìí, á jẹ́ pé kò sọ Ọlọ́run mọ́.
Alájà, ẹ má pe irú ohun bẹ́ẹ̀ sọ Ọlọ́run ọba. Ẹ má jẹ́ ká torí àdánwò tẹ̀dá wà nínú ẹ̀ léni kó torí ẹ̀ sì sọ sọ́lọ́run ọba. Ṣé rí Ọlọ́run ọba tẹ̀ ń wò yẹn, ọba ṣe yóò wú ni o. Torí rò tènìyàn kì í ṣe ń tọ́ Ọlọ́run ọba. Kò wá sí gbogbo ipòkípò tẹ̀dá ti lè bá rẹ̀ ní ayé yìí. Ó lọ́wọ́ Ọlọ́run nínú o. Torí Ọlọ́run tẹ̀ ń wò yẹn, ire ló ṣe, kò kí ń ṣe bí. Ṣé wáyé lórí ọ̀rọ̀ ọmọ yín Gàníyà tẹ̀yìn fún ayé sọ wípé inú ipò tó wà yìí, ìbájẹ́ pé a bá ṣe é lójú ni. Tẹ́ bá rí nǹkan tẹ̀mí fámi wá mi tí mi ò rí là, ẹ̀ mọ̀ wípé ó yẹ kẹ́ máa dúpẹ́ fọlọ́run ni.
Pẹ̀lẹ́. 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 No, no, no. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Rọ́jú, rọ́jú, rọ́jú. Baby, baby. Ó kù díẹ̀, kù díẹ̀, ó yá. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Sorry, sorry. Pẹ̀lẹ́, baby.
Dídé gbẹ gbẹ sí gbẹ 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 gbẹ. Gbẹ kìíní ìlà ọ̀hún. Gbẹ. Gbẹ.
Ah, ó ti jù tó.
Ṣé àgbà báyìí? Ah ah, báyìí dúró náà. Ṣí kọ́ ṣí gba orí kìíní ṣí. Ṣí.
Kí ni tó ń fomi sí náà?
Kí dé o ṣe máa ń ṣe báyìí? Ibi ọmọ ni a pè é. A ti fepo sí, a ti fiyọ̀ sí, a ti forógbó sí, a ti fobì sí. Omi ni ó máa jẹ́ kára tu ọmọ yẹn kí gbogbo kí ni ẹ fi pé dáadáa.
Ó tó ló sọ. Omi lẹ̀rọ.
Sure.
Orí gbogbo nǹkan kọ́ ni mo mọ̀ náà. Tí o bá ń ṣèwọ́ tó wá tó sọ gbogbo eléyìí fún mi, mi tiẹ̀ gbọ́ rí.
Ẹ̀rọ tẹ̀ tí mo náà nìyẹn.
Ó ṣe jàre ọ̀rẹ́ mi.
Nǹkan tó kù tó máa ṣe ń sìn ni pé ṣàdúrà sí bó ṣe fẹ́ jẹ́ kó rí fọ́mọ yẹn.
Ọmọ alálùbáríkà ni kò jẹ́ o.
Àmín.
Àrídìnnà ọmọ ni kò jẹ́ o.
Àmín.
Owó tí máa fi ṣe kẹ́ kọ́ ló ń pèsè fún mi o.
Àmín.
Kó má yọ ọmọ pàǹdé o. Kó má yọ ọmọ burúkú.
Àmín. Àmín. Títọ́ sọ yẹn àṣẹ ti gùn ṣóyà. Put am down. Put am down. Ẹ̀hẹ́n ṣóyà. Fẹsẹ̀ ṣe yòókù sí dìde. Fẹsẹ̀ ṣe yòókù. Ẹ̀hẹ́n. Ìdání mú rọra ń bẹ̀ yẹn o.
Ẹ kò ṣe jàre. Ah, ó ṣe ọ̀rẹ́ mi.
Ó tiẹ̀ da ayọ̀ ayọ̀ akárí gbogbo wa, ọba mímọ́ ti Káyọ̀dé o. Ayọ̀ ayọ̀ akárí, ọba mímọ́ ti Káyọ̀dé o.
Òótọ́ ló sọ.
Ayọ̀ ayọ̀ akárí gbogbo wa. Òfófó ó wà pàjáwìrì òfófó ah wàhálà ẹ̀.
Kí ni mo ṣe?
Kí ló ṣe tó ló ń fọ́n bù?
Ó dùn mí kó bẹ̀rẹ̀ lọ.
Èwo ni òṣọmọ ń bẹ̀?
Irọ́ pẹ̀lú gbogbo ẹnu ẹ̀ ah obìnrin ló padà ẹnu ẹ̀ pọ̀ gan.
Èwo ni oṣù ọmọ náà ọkùnrin àtobìnrin? Mo ti rò pé mo ti ṣẹ̀ ẹ́ tẹ́lẹ̀ ní àbí nǹkan mi ìmọ̀ pọ̀rọ̀ obìnrin ló fẹ́ sọ.
Ẹnu ẹ̀ pọ̀, ẹnu ẹ̀ pọ̀. Bámà fún mi green bottle. Green bottle go back.
Go back ló fẹ́ dà sí.
Ọlọ ẹ bó lẹ bá ètò.
Tó lè máa wo àti discuss anything. Àkùsọ̀ àwọn celebrate lọ náà mọ̀.
A kò ṣe fàájì.
Tó lè máa wo ló fà o. Ó máa celebrate ẹ lọ. Ó máa celebrate ẹ lọ.
Good attitude náà wà.
Báwo ni mo ṣe fà? Ṣé ìwọ ò mọ̀ wípé ọtí tí a mú yìí òun ló máa jẹ́ kí brain Jídé ṣiṣẹ́ dáadáa, ló máa jẹ́ kó mọ bóyá máa tó gbogbo ètò yẹn bí gbogbo ẹ̀ ṣe máa pé tó fi máa make sense.
Òótọ́ ni, tó bá ti mọ tí ẹni brain ẹ̀ máa ń ṣiṣẹ́.
Bọ̀ wá ṣe o fẹ́ bú mi ni?
Àmì bú ẹ̀ náà.
Má bú mi.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣe rí, mo fẹ́ sọ nǹkan kan tó rú mi lójú. Látijọ́ tí mo ti dé ilé ayé yìí, ilé ayé tá a wà ní, látijọ́ tí mo ti débẹ̀, nǹkan kan ń ṣẹlẹ̀ sí mi lẹ́nu ìgbà tí mo bímọ tó tí ó rú mi lójú. Irú ẹ̀ ò ṣẹlẹ̀ sí mi rí látijọ́ tí mo ti délé ayé mi. Ẹ lè believe pé gbogbo àwọn tó jẹ mí lówó wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí látìgbà tí ọmọ yìí tó ti tẹ̀sẹ̀ délẹ̀. Ó kàn ń pè mí lọ́tùn, wọ́n ń pè mí lósì. Àwọn tó tún pè mí fọmọ, wọn ò pè mí lásán, kò ń ṣèyàn lásán ló ń pè mí. Wọ́n ń pè mí pẹ̀lú owó ni, owó ń tẹ̀lé ni lọ́tùn lósì báyìí ni mò ń gbowó, àfi bí pé mo ti ṣògùn owó.
Ẹ Jídé, jẹ́ ń get nǹkan kan straight, nǹkan tó ń sọ. Ṣé o tó ń sọ ń sìn pé within 48 hours tíyàwó ẹ bímọ, àwọn èèyàn kàn ń pè é pé kó wá gba contract, kó wá gbowó, ó mọ àwọn ìpè ayọ̀ yẹn kàn ń jápọ̀ mọ́ra wọn bákan.
Exactly. It's not up to 48 hours gan nígbà tí gbogbo kíní yẹn ń ṣẹlẹ̀. Bíi 5 minutes tọmọ yẹn délé ayé tán ti pè mí ní bàbá ọmọ. Yes! Mi ìrírò èrè láyé mi.
Ó dẹ̀ máa wo ilé wọlé tọ̀ ẹ̀yẹn.
Ah, ó ń ṣe eré lásán, ire kábìtì òun ló wọlé tọ̀ mí. I'm happy guy.
That's me pé gbogbo tá a ṣe eré ṣì ní gbogbo.
No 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 no, ṣẹ́rí eléyìí preamble lásán la kàn ń ṣe. Nínú nǹkan tó lu wá ṣe,
Nínú nǹkan tó lu wá ṣe within 48 hours.
Pátí burúkú, pátí tó tóbi téèyàn kò ṣe rí.
Ó ti dà láti bẹ̀rẹ̀ lọ, party after party, party after party, party after party.
Ẹ fẹ́ bọtí.
No, ṣe ló fún ẹ.
No no no, ọmọ fún ẹnìkan tó ẹ bá mi pè.
Mo wá bá yín yọ̀ ní ẹ̀kọ́ àjọ.
Okay.
Lágbára Ọlọ́run, ọmọ yín á dirú àdìgbà.
Àmín Jésù.
Bàbá ọlọ́mọ, ẹ̀yin mo ní bá sọ̀rọ̀ kan.
Ẹ jọ̀ọ́, ṣe fẹ́ nǹkan ni? No, ẹ jẹ́ kán fún yín lọ́tí, ẹ bá mi pè ẹni tó máa fún wọn lọ́tí.
Àmì ò fẹ́ o, mo wà ókè bá mi nǹkan tí mo. Ọmọ yìí, mo fẹ́ kí ẹ kíyèsí nǹkan kan láti pa ẹ̀. Látìgbà tí ọmọ yìí ti délé ayé, ẹ rí i pé àwọn nǹkan àrà, nǹkan tí ò ṣẹlẹ̀ tẹ́lẹ̀, àwọn nǹkan àrà, nǹkan tuntun, nǹkan rere rere ló tún bọ̀ ṣẹlẹ̀ látìgbà tọmọ yìí ti délé ayé. Ìyẹn túmọ̀ sí pé ọmọ ológo, ọmọ alálùbáríkà, ọmọ àrèdúnrún lọmọ tẹ́ ẹ bí, tó máa gbógo ìdílé bàbá ga, tá a gbé tìdílé ìyá ga, tá a tún gbé ẹ̀yin gangan yọ láàrin ọ̀rẹ́, láàrin ẹbí, láàrin ará, tó máa ṣe é ní adarí, tó máa ṣe é ní baálé láwùjọ. Ògo tó jẹ́ tó bá tàn lọ́ọ̀kan báyìí, bí ìràwọ̀ ṣe ń yọ lójú sọ́mọ̀ ni wọ́n á ti mọ̀ ọmọ alálùbáríkà, ọmọ ológo ló ń bọ̀ yẹn. Ẹ kíyèsí o, ẹ tọ́jú ẹ o, ẹ ti gbọ́. Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á wà pẹ̀lú yín o, kò jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣé o.
Àwọn ọ̀rẹ́ wo?
Àtẹ̀yìn ọ̀rẹ́ pátápátá, ògo tó jẹ́ pé òun ló máa máa bọ́ yín, tẹ́ bá ní ìdìrànlọ́wọ́ òun ló máa ṣe fún yín, gbogbo owó nǹkan tẹ́ bá mọ̀ òun ló máa máa san.
Ẹ wá ìwádìí gbàjọ, ẹ sọ gbogbo ẹ̀ sí yìí, ó ń dùn. Ṣé ẹ mú gbó? Ẹ wá bí.
Ọlọ́run á ràn yín lọ́wọ́ o, ẹ kíyèsí o, kẹ̀dẹ̀ lákíyèsí tó pọ̀ o, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀nkú pupa, ó máa bó èmi náà, èmi náà wà ní àwọn ọ̀rẹ́ tẹ̀ ń sọ.
Gbà pátápátá.
Ayé yín.
Jídé, Jídé,
Ṣé ìgbé guy yẹn fi scope tọrọ lọ́wọ́ ẹ̀?
Kò ó rí pé mo ní ṣó fẹ́ mọ̀ nǹkan, kò ó lòun ò mú, kò béèrè owó á sì ní.
Ẹ tí ẹ dúró náà, ẹ dúró náà. Ó kọ̀ dé sí i, ó ti sọ̀rọ̀ tó make sense. Wọ́n á sọ̀rọ̀ òṣì kan ní Jídé máa máa bọ́ àwọn kan. Fine, mi ò jiyàn, ó possible náà tó fẹ́ bọ́. But ẹ pé kò possible kò bọ́ èmi. Èmi kẹ́ ní ìṣà, ẹ mọ̀ pé èmi tiẹ̀ better jù ní méjì. Èmi kẹ́ ní òsì náà àwọn tí Jídé fẹ́ bọ́.
Lọ́wọ́ tiwa náà sọ wọ́n jó èmi lọ.
Ẹ pé mo gbéra jẹ lọ, mo ah kí èèyàn ọrùn ó ṣàmúga tó ra.
Ẹ jẹ́ ká ẹni tó bá tún fẹ́ mu ọtí kékeré lélẹ̀ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan.
A lè máa lọ.
Máa gbọ́rọ̀ àbí tán, wọ́n ní ọmọ tó lógo ní ẹ́. Wọ́n ní okógo wá sáyé ni, wọ́n ní gbogbo ara ẹ báyìí kìkìdá ògo ni. Wọ́n ní ó máa bu ògo fún bàbá ẹ̀, ó máa sọ bàbá ẹ̀ dèèyàn, ó máa sọ dèèyàn pàtàkì. Bàbá ẹ̀ tèmi ti ń tọ́ bàkọ́ tí mo ti ń kówó fún, tí mo ti ń bùkún. Á bẹ̀rẹ̀ sí ní máa fẹ́mi náà ní owó, ìyá máa tọrọ owó ní ọwọ́ ẹ̀. Wá kò possible ní ayé ń bí kọ kò jọ. Èmi náà máa tap current ní ara ẹ̀. Ogún ẹ̀ tó gbé wáyé yẹn máa bu bí 90% ń bẹ̀. Wá dẹ̀ wọ̀n ẹ̀ ká yé bàjẹ́, kó máa ṣe rédèrèdè, kó máa ṣe játijàti. Ìwọ náà ti jẹ́ ń bẹ̀ nìyẹn. Ayé yìí kò sí stress, kò sí stress rárá. Ògo iná èmi ti gbògo yìí o. Ògo èmi ti gbògo iná o. Àgbàgbé dẹ̀ ni, kò sí nǹkan tó fẹ́ fi kún.
Ìkómọ la wá ṣe níbí. Ọmọ wa ò ní kú, ìyá ọmọ ò ní kú, bàbá ọmọ ò ní kú, ọmọ wa ò ní kú òye. Ẹni fẹ́ bímọ bọ́lọ́mọ yọ o, ọmọ làwòrán èrè. Ẹni fẹ́ bímọ bọ́lọ́mọ yọ, bọ́lọ́mọ yọ o, ọmọ làwòrán èrè. Ìjọ ọmọ mò ń jó, ìjọ ọmọ mò ń jó, kò sí ìjọ ẹ, kò sí ìjọ ẹlẹ́yà lẹ́sẹ̀ mi, ìjọ ọmọ mò ń jó, ìjọ ọmọ mò ń jó, ìjọ ọmọ mò ń jó, kò sí ìjọ ẹ, kò sí ìjọ ẹlẹ́yà lẹ́sẹ̀ mi, ìjọ ọmọ mò ń jó. Ẹ ṣé tẹ́ gbọ́ tẹ́ wá, gbogbo yín pátápátá ni mo kí, ẹ kú ìkàlẹ̀ níbẹ̀ yẹn o. Lágbára Ọlọ́run, a ò ní fẹ́ yìí ṣàṣemọ́. Láyọ̀ la máa délé wa, ọkọ̀ wa ò ní jáàmù. Ọkùnrin àbíró, obìnrin àbíyé, a máa bímọ lémọ́, a dẹ̀ máa bí ìbejì o. Pàmùrọ̀bọ̀ mbọ́tọ́ mo bá lọ́mọjọ́ ee. Pàmùrọ̀bọ̀ mbọ́tọ́ mo bá lọ́mọjọ́ ee. Mo bá lọ́mọjọ́ pàmùrọ̀bọ̀ mbọ́tọ́ mo bá lọ́mọjọ́ ee. Pàmùrọ̀bọ̀ mbọ́tọ́ mo bá lọ́mọjọ́ ee. Mo bá lọ́mọjọ́ pàmùrọ̀bọ̀ mbọ́tọ́ mo bá lọ́mọjọ́ ee. Super Ìṣọ̀lá ló ṣeré lọ. Originator, creator, elevator. Tọ́ba tí ń gbọ́ ní wa, wọ́n máa ṣe kí bọ́dì yé. Tọ́ba tí ń gbọ́ ní wa, wọ́n máa ṣe kí bọ́dì yé. Tọ́ba tí ń gbàlùjọ wa, wọ́n máa ṣe kí bọ́dì gángan. Tọ́ba tí ń gbọ́ ní wa, wọ́n máa ṣe kí bọ́dì yé. Ọmọ wa ò ní kú, ìyá ọmọ ò ní kú, bàbá ọmọ ò ní kú, ọmọ wa ò ní kú. Ẹni fẹ́ bímọ bọ́lọ́mọ yọ o.
Ọmọ làwòrán èrè. Màmá Ṣìndára wá jèrè ọmọ. Bàbá Ṣìndára wá jèrè ọmọ. Pàmùrọ̀bọ̀ mbọ́tọ̀ mo bá lọ́mọjọ́ ee. Mo bá lọ́mọjọ́ pàmùrọ̀bọ̀ mbọ́tọ̀ mo bá lọ́mọjọ́ ee. Pàmùrọ̀bọ̀ mbọ́tọ̀ mo bá lọ́mọjọ́ ee. Mo bá lọ́mọjọ́ pàmùrọ̀bọ̀ mbọ́tọ̀ mo bá lọ́mọjọ́ ee. Ọkọ mi yọ nínú Olúwa torí ó jẹ́ iye fún mi. Orin rẹ̀ dùn púpọ̀ láti kọ, adùn ni láti rojú rẹ̀. Èmi yọ nínú rẹ̀, èmi yọ nínú rẹ̀. Gbàgbọ́ kó yọ fún ayọ̀ fún ọkàn mi, torí èmi yọ nínú rẹ̀.
Ọlọ́run, mo máa dúpẹ́ fọlọ́run. Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Ah, àfà, ọmọ tí ò mọ nǹkan kan tó lè ṣe bẹ́ẹ̀ yẹn fún. Ẹ wo adúrú wàhálà tó mọdé ìkojú lójoojúmọ́. Èmi ló ń sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀. Ẹ wo àfà, ẹ jọ̀ọ́, ọmọ mi ò gbọdọ̀ ṣẹ̀wọ̀n. Ó lè ẹ̀wọ̀n kó kéré tó mi fẹ́ kó ṣẹ̀wọ̀n. Kí la máa ṣe? Gbogbo tẹ bá ní kí n ṣe lórí ẹ̀ báyìí pátápátá ni màá ṣe. Mí mọ̀ bòmí, àfọ̀dọ̀ Ọlọ́run ọba, mí mọ̀ bòmí.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ fáyẹ́fáyẹ́ ṣe wá ṣèlérí pé ẹ mọ wò mí lẹ́yìn Ọlọ́run ọba, torí Ọlọ́run ọba tẹ̀ ń wò yẹn ọba afinimọ̀nà ni.
Bẹ́ẹ̀ni,
Ṣẹ́rí ẹ̀dá kò lè fọwọ́ aago sẹ́yìn ni, wọn ò lè pa kádàrá dà o, ọwọ́ ṣe lásán ni.
mo mọ̀.
Ṣẹ́yìn mọ̀ wípé ńgbà míì orí a máa gbé ní pamọ́ torí alápètà ni. Gàníyà tẹ̀ ń wò yẹn ọmọ ológo ni o, torí àwọn tó ti rí ògo ẹ̀ ṣáájú ológo òun jẹ́ kó fẹ́ pa kádàrá ẹ̀ dà. Gbogbo ọ̀nà tó yẹ kó wọn máa gbà tó yẹ kó wọn máa fi ṣògo fọ́lọ́run, ṣẹ́ngbọ́n òun náà wá gbé kúrò lórí timeline yẹn lọ gbé sórí timeline yẹn ibi tẹ́ ẹ fáyé tẹ́ ti ń rí là. Wọ́n gbìyànjú láti pa tẹ́lẹ̀ ni, àmọ́ tó pọ́ lọ́hún nífẹ̀ẹ́ gbogbo ìgbìyànjú tẹ̀yìn fáyé fáyé gẹ́gẹ́ bí abiyamọ òun ló jẹ́ kí Gàníyà fáyé fáyé kó sì máa sustain títí dọjọ́ ìní, torí wọn fẹ́ kó wà nípò àlàyé mọ́. Àmọ́ ṣe wá rí lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni o, ṣẹ́ngbọ́n àní dákẹ́ àdúrà náà ni. Èmi wá fi ń da yín lójú wípé Gàníyà tẹ̀ ń wò yẹn kò ní ṣẹ̀wọ̀n. Ẹ wo tí Gàníyà bá ṣẹ̀wọ̀n dájúdájú ẹ gbà pé kò sọ lọ́mọ.
Àmì yàrá.
Ọba tó ti ń bẹ kí bẹbẹ tó máa bẹ, ọba tí a sì tún máa bẹ nígbà tí bẹbẹ ò ní sí mọ́. Yẹyẹ mi, ẹ fọkàn balẹ̀. Ṣé kí iṣẹ́ afá tẹ̀ ń wò yìí, Ọlọ́run pè mí síbẹ̀ ni. Látìgbà tí mo dẹ̀ ti ń ké pọ̀ Ọlọ́run, Ọlọ́run ò kọ̀rọ̀ sí mi lẹ́nu rí.
Èmi náà lọ́lọ́run mi o. Ọlọ́run kan ṣoṣo yìí ni mo ní mi lọ́lọ́run mi ìsìn mi ìsìn Ọlọ́run mi. Ẹ wá jọ̀ọ́ torí Ọlọ́run àfà. Ẹ bá mi pe Ọlọ́run yín níbi tó ti ń jẹ́. Èmi náà pe tèmi níbi tó ti ń jẹ́. Gani ò gbọdọ̀ ṣẹ̀wọ̀n. Ẹ jọ̀ọ́ mi ò fọlọ́run mọ́ mọ́sálà lọ́sálà mi fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́.
Láyéláyé kò ní ṣẹ̀wọ̀n.
Ẹ ṣé.
Lọ́la kó báyà kùn, lọ́la àtìlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, lọ́la ìwé mímọ́ rẹ̀ tó sọ̀kalẹ̀ fún àwọn mùsùlùmí tá a sì ń pè tá a sì fi ń ṣàdúrà tọ́lọ́run dẹ̀ ń gbọ́.
Àwọn lẹ́yìn gíran ọmọ ṣubí. Àwọn lẹ́yìn lè borí bẹ́ẹ̀. Ọmọ ṣubí. Ọmọ ṣubí. Tẹ́ bá rí wọn, ẹ yàgò. Ọmọ ṣubí. Ọ̀tá kékeré kò lè ṣọ̀rẹ́ ojú. Ìjàpá sọ pé inú òun ò sunwọ̀n. Ẹni bá ti rí á ti mọ̀ pé kò dáa. Iná bójú ilé kankan. Àwọn lẹ́yìn gíran ọmọ ṣubí. Àwọn lẹ́yìn lè borí bẹ́ẹ̀. Ọmọ ṣubí. Ọmọ ṣubí. Tẹ́ bá rí wọn, ẹ yàgò. Ọmọ ṣubí. Ọ̀tá kékeré kò lè ṣọ̀rẹ́ ojú. Ajá torí ní tó jùrù, tó bá rí ní tó gbó, ó yẹ ká fura. Pàṣẹ fura, pàṣẹ já, ajá fura, ajá jìyẹ. Onílé tí o bá fura, olè ní oko. Ọmọ ṣubí. Àwọn lẹ́yìn gíran ọmọ ṣubí. Àwọn lẹ́yìn lè borí.